Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sí orí ètò tó. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Alpha ṣó dún ṣó mú? Yes. Ẹ̀yin mummy mi, gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún birthday mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun gan ni, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ojú òní tí àwọn ọmọ tí yín náà ní ìkànṣe ayé. Mo mọ̀ lóore o. Ire àti àánú Ọlọ́run á máa ṣe kíni, á máa jẹ́ ti tẹ̀yìn náà. Now, gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa on this platform, we don't insult anybody, we don't abuse anybody, because this is new year. I need to pass out the rules and regulation of this platform for people to know why we are here, that we are not here to insult people, we are not here to harass anybody on this platform. No, this YouTube channel is not for harassment, it's not for insulting, it's not for bullying, it's just to learn, because there is a lot of things that is going on which we have to learn from it. We need to learn from people. That is why I always bring all this video here for people to learn, not to insult, not to abuse anybody. So don't forget to subscribe to my YouTube channel and share with friends and family. Let them also learn from this video. If it is one or two things, they will learn from it, because in this life nobody is perfect. Nobody is perfect, and we have to learn every blessed day, and God will give us more wisdom and understanding. So thank you for watching me, thank you for sharing, thanks for your comments, thanks for your like. Don't forget to like this program and don't forget to subscribe to my YouTube channel. God bless you all. Bye for now.
Nǹkan tí wọ́n fẹ́ jẹ àti nǹkan tí wọ́n fẹ́ jẹ, òun ni wọ́n ń bá kiri. Ṣẹ́mọ̀ lọ́dún náà lọ́hùn, mo wá wò pé, ah, èwo tún leléyìí? Mo ṣáà rí pẹ́nu ẹ̀ mú, kódà wá sí bẹ́nu ẹ̀ ṣe wá mú tó kò mú tó ti Yàyà o, Yàyà Gàmbàrí. Bí àfa Saheed àti wọ́n ṣe ń ṣe, ẹnu ọmọ yẹn ò mú tó ti Yàyà Gàmbàrí. Ọ̀rọ̀ tí ó wá mú èmi jáde ọ, ẹ jẹ́ n sọ nílẹ̀ náà. Gbà tó tún yẹ, mo kàn tún rí pé ọmọ yẹn yí SK Aremu Azeez, mo kì í sà, mo pé, ah, ṣé eléyìí tún ti ń support àwọn ọ̀kan lọ́mọ ni? Ó wá ṣẹmọ̀ nígbà míì wà tí wọ́n bá ro ọ̀rọ̀ ẹ́, tí wọ́n bá wo ọ̀rọ̀ tó bá ro, tó bá wá ṣe, wàá wá wò pé nǹkan tí mò ń sọ rè. Nígbà tí rí arákùnrin yẹn, ó bá tún ní òun ń gbèjà. Mo ìbéèrè tí mo kọ́ béèrè ní pé, ṣé ọmọ yìí kó tó lọ súnmọ́ àfa Saheed, ṣé kò mọ̀ pé ìjà kan wà tó ń ṣẹlẹ̀ ni? Ṣé amani kò mọ̀ ni? Ó mọ̀ mọ̀ nǹkan tó jẹ́ kó súnmọ́ àfa Saheed ń gbẹ̀. Ó wò pé, à, Ọlọ́run ti ṣàánú àfa Saheed, owó ti pọ̀ lọ́wọ́ àfa Saheed, gbogbo àfa Saheed. Wọ́n rò pé, ṣé mọ̀ pé tí wọ́n bá ní expectation, ibi tí mò ń lọ yìí, ibi tí màá ti là nìyẹn. Tó bá wá débẹ̀, tó bá yẹ pé wọ́n ń bèrè nǹkan, at least àfa Saheed mú ọmọ yẹn àti àfa kan lọ sí umra. Àwọn ti wò ó pé bó ṣe pé ìjọ tí máa nídìí 10 kọ́bọ̀ tí ń bá pe àfa Saheed, àfa Saheed àbíza àsẹ̀ǹdà tẹ̀wó one way or the other. Àfa Saheed ò tẹ̀wó bó ṣe to their expectation. Nǹkan tí bẹ́ẹ̀ mi ṣe rò ó, ṣe mọ̀ pé àwa a máa ń study ni, lára nǹkan tí arákùnrin yẹn fi kúrò nìyẹn, tó fi lọ wo pé òun tún ń jà fún Mudiru Markaz, torí jẹ́ ìdíbà bú Mudiru Markaz máa tẹ̀ sí lójú ni. Báwo làwọn ọmọ yìí ṣe rí báyìí náà? Àwọn ò support káfá Saheed máa bú Mudiru, wọ́n máa jẹ́ kiri díwọ́ ìbẹ́ mi ṣe máa ń wò wọ́n nìyẹn o. Ọ̀rọ̀ tí ń pé arákùnrin yẹn, ó dàbí bí nǹkan bí ọ̀sẹ̀ mélòó, bí ṣọ́sẹ̀ ni àbí last week, ẹni afẹ́ mo kí yín o, mo post fídíò kan. Kí ló wà nínú fídíò náà? Ní pé ìwọ tí o bá ń tẹ̀lé mi dáadáa, arákùnrin kan wà, bandit ni, tí mo post sórí péjì mi pé lára àwọn bandit tí wọ́n mú nílọrin ni. Ẹlòmíì ò mọ nǹkan tó ṣe. Mo dẹ̀ jáde, mo ní nǹkan tó ṣe ni pé Tí mò ń sọ yìí, ṣé mọ̀ pé mo post fídíò ẹ̀ ní ẹnu ọjọ́ mélòó kan tí mo ní Alájà Kaola ní láti gbé ọmọ yìí? Mo ní ìdí tí mo fi ní Alájà Kaola ní láti gbé ni pé ó dá wákà kan. Wákà yẹn, mo lè má mọ bí wọ́n ṣe ń dà. Ó ní Alájà Kaola aṣẹ́wó ọjọ́ wọn. Ó ṣà ẹ máa gbọ́ wákà tó dání.
Àfa Saheed níjọ́ lọ́hùn ẹ sọ yín pé ẹ ti gbà ọkọ̀ lọ́wọ́.
Ọ̀rọ̀ tó sọ ni, ẹ máa gbọ́.
Ìgbà kan àwo kan. Àfa yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn níjọ́ lọ́hùn, wọ́n wá dìbọn kiri ọ̀tẹ̀ pa. Ẹ wọ́n wá kí ni wọ́n wá dí ẹ wọ́n wá kí ni o, wọ́n wá dìbọn kiri ọ̀tẹ̀ pa. Wọ́n ní láàárọ̀ kùtùkùtù lẹ pé àwọn pé à ṣàánú mi.
Ṣé rí ọ̀rọ̀ tí ó ń sọ yìí?
Ẹni tó bí ₦2 million kó bàbá lọ. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Ẹbí ló.
Ọ̀rọ̀ tí ó ń sọ yìí, òun náà ń ṣe bí ìgbà tó ń gbèjà àáfàá Saheed. Èmi náà máa ń sọ nǹkan kan pé nígbà tí gbogbo ẹ̀ gbóná, àwọn eléyìí nǹkan tó ń jẹ ló ń wá, wọn ò wá gbèjà nǹkan kan. Nígbà tí gbogbo ẹ̀ gbóná, nísìnyí kò gbóná mọ́. Gbogbo ìgbà tó gbóná yìí, nígbà tí Ìgbòho wà involve, nígbà tí àwọn abiyamọ ayé wà involve, nígbà tí Yàyà Gàmbàrí wà involve, àwọn ìgbà tí ó ń gbóná nìyẹn. Àná wọn ọgbà yìí náà ni Àfáà Saheed bù ni. Ìgbà yẹn Àfáà Saheed fún Mudiru Markaz ní apọ́nbépo rẹ. Àwọn ìgbà tó ń gbóná nìyẹn. Tó bá ti rí Àfáà Saheed tó wọ jàlábíà ṣọ́ọ̀tì báyìí, ó fẹ́ wá bọ́ǹbù ni. Ṣé rí nígbà tí arákùnrin yìí dé, àwọn wá nǹkan tó máa jẹ ni. Nǹkan tí wọ́n máa jẹ ń sìn, ó ti fẹ́ yẹ kí nǹkan jẹ. Nítorí pé mò ń gbọ́ ọ̀rọ̀ kan tí àbúrò mi ṣá. Ó ní èèyàn tí ó bá dat tí wọ́n bá dárúkọ Kaola ní Nigerian community àbí lórí Facebook, tó bá ní èèyàn kan lámọ̀ tí ó ń jẹ́ Kaola, á mú ẹni tá à ń pè ní Kaola ká tó rántí pé ìlú kan ń jẹ́ Kaola, òun ni Alájà Kaola. Arákùnrin yìí wá jáde, ó wá dá wákà. Máa gbọ́ wákà tó ń dá o, inú eléyìí náà ni, máa gbọ́, máa gbọ́ o.
Ẹ kìlọ̀ fún un kò bá fẹnu kọ́. Lákọ́lákọ́ ọjọ́ ọ̀hún torí ká ò là.
Ó ní ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Ó ní ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Ó ní lákọ́lákọ́ ọjọ́ òun tó ń jẹ́ Kaola o. Máa gbọ́ o. Ó ní ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Arákùnrin tí mo pè ń bandit ń dọ́hun. Ṣe rí fídíò tí arákùnrin yìí ṣe, torí wọ́n mọ̀ pé Alájà Kaola ni ó ń bá wí. Arákùnrin yẹn wá, mo ò mọ bí tó ti rí fídíò, ó ṣàmú fọ́tò yẹn níbi tí okó ti wà lẹ́nu, ó bá wá fi comment lọ́dọ̀ mi. Èmi gẹ̀dẹ̀rẹ̀, èmi ò ń bẹ, mo ní bẹ́ẹ̀ rojọ́. Èmi náà dẹ̀ ṣe nǹkan tí mo ṣe fún, mo ṣe fún. Ó bá gbọ́dọ̀ ọlọ́pàá lọ lọ́dọ̀ ọlọ́pàá, ó ní ó ṣàkún ẹ, wọ́n ń pò wọ́n bandit. Mo ní bandit ni ẹ. Nígbà tó o bá mú fọ́tò pornography tó o fi sọ́ndà comment mi, báwo mo ṣe ní gbẹ̀ ń bandit? Ọlọ́pàá tó fẹ́ dá ẹjọ́ yẹn gan á wò pé ah, ah, bandit ni ẹ lóòótọ́. Bí ọ̀rọ̀ mi, ó bá ní ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Alájà Kaola ló ń báwí o, ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ ṣe damage control, wọ́n ní Alájà Kaola kọ́ ló ń báwí, wọ́n ní ìlú ló ń báwí. Báwo lórin yìí ṣe mú àjọ tìlú? Ìyẹn ni kò yé mi o. Ó ní ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ, ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Kí ló fa wákà yìí? Wá bèrè pé kí ló fa wákà yìí? Òun ní pé lórí ọ̀rọ̀ Mudiru Markaz, wọ́n ní Mudiru Markaz sọ̀rọ̀ kan lórí nǹkan tí wọ́n ń pè ní, wọ́n ń pè, ó lè má yẹ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, but wọ́n ń pè ní rábítà. Mudiru wá ń pa ìtàn tí ò lọ. Alájà Kaola wá jáde. Nígbà tí Alájà Kaola jáde pé ah, bí ọ̀rọ̀ ìtàn yìí ṣe rí rè, ọ̀rọ̀ rábítà yìí bó ṣe rí rè, pé gbà tí àwọn Sheikh Adam, ìyẹn bàbá Mudiru, Wọ́n wá bá wọn bàbá wọn. Nígbà tí Mudiru Markaz máa dáhùn, ó ní ṣé ọ̀rọ̀ àtàǹpàkò là ń sọ ni? Àwa gẹ́gẹ́ bí èèyàn kan á ní gẹ́gẹ́ bí àfa àbí gẹ́gẹ́ bí principal alẹ́ kéwù àbí Mudiru Markaz, mo ní kò yẹ ká gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu Mudiru Markaz. Ṣùgbọ́n àwọn eléyìí believe pé àwọn ń gbèjà Mudiru Markaz ni. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yẹn wá di ọ̀rọ̀ bàbá Èkó àti ìyá Ìbàdàn? Bẹ́ẹ̀ ni Alájà Kaula náà fire back. Àwọn tí Mudiru náà jáde, Alájà Kaula, Kaula ìyá Èkó. Meanwhile, wọ́n sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà pé ǹjẹ́ ó yẹ kí Mudiru sọ pé ṣọ́rọ̀ àtàǹpàkò là ń sọ ni? Ibi tọ́rọ̀ wà nìyẹn o. Òun gbà míì wà tá a bá ń wo problem Nàìjíríà. Orí láti máa ń wo problem Nàìjíríà, à ń wo láti ibi tí problem ti bẹ̀rẹ̀. Láàárín Alájà Kaula àti Mudiru Markaz, ǹjẹ́ ó yẹ kí Mudiru Markaz sọ pé ṣọ́rọ̀ àtàǹpàkò là ń sọ, àfáàfá àfáà gbogbo ayé? Kò yẹ. Bí Alájà Kaula wa ń fàyà, àwọn eléyìí wá rò pé àwọn ń gbèjà Mudiru. Èmi máa ń sọ pé kò sẹ́ni tó lè gbèjà Mudiru gan, nítorí pé Mudiru gan fúnra wọn ò ṣe gbèjà. Ìyẹn Mudiru Markaz. Eléyìí bá jáde, òun fàyà Alájà Kaula, ó bá ní ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ.
Àfa Saheed níjọ́ lọ́hùn ẹ sọ yìí pé ẹ jẹ gbà kan lọ́wọ́ ẹ kò fún yín kankan ìgbà kan àwọ̀ kan. Àfa yẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn níjọ́ pa ẹ wọ́n wá kí ni wọ́n wá dí ẹ wọ́n wá kí ni o wọ́n wá dí bọ́ǹkì lọ́tẹ̀ pa. Wọ́n ní láàárọ̀ kùtùkùtù lẹ́ pé àwọn pé ṣàánú mi, èmi àtàwọn tó kó sí mi lọ́dọ̀ kò sóhun tá máa jẹ.
Ṣé rí nígbà tí ó
Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ, ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ, lákòlákò ọjọ́ ọ̀hún torí ká ò la, ẹ kìlọ̀ fún kó má fẹnu.
Ó ní lákòlákò ọjọ́ òun.
Ọjọ́ ọ̀hún torí ká ò la, ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Naam.
Ó ní lára ìdí tí Alájà Kaula, mo rò pé lára ìdí nìyẹn tí Alájà Kaula fi gbé, because tó o bá wo ọ̀rọ̀ tí arákùnrin yìí ń sọ, defamation of character ni ó ń sọ ń bì ẹ. Ó ní Alájà Kaula lákòlákò, ó describe Alájà Kaula as lákòlákò. Àwọn tí àwọn àgọ̀ nínú àwọn èèyàn ṣe mọ̀ pé Ṣakiru ń tiẹ̀ ọ̀kan lọ́mọ òun gọ̀, tí wọ́n bá níyàn ó gọ̀ parí, ó gọ̀ parí. Nínú àwọn ọ̀rọ̀ ẹ̀, wọ́n ní máa gbọ́, ṣé mọ̀ pé tí yóò bá ṣẹ̀ tẹ́ bá ní Kaula kọ́ ló ń bá wí, wọ́n ní Kaula, wọ́n ní Alájà Kaula kọ́ ló ń bá wí, pé Kaula nílùú ni ó ń bá wí. Àwọn wò pé ọ̀rọ̀ tí ó ń sọ, tó bá wo description ọ̀rọ̀ tí ó ń sọ, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Alájì Àfáà Saheed. Ó ní Àfáà Saheed ní òun fún Alájà Kaula ní eye báyìí, Alájà Kaula ní eye báyìí. Àfáà Saheed ní àárọ̀ ọjọ́ tí Àfáà Saheed send owó sí, ó ṣáà ó fi yẹn describe ẹni tó ń sọ. Tí wọ́n bá gbérú eléyìí délé ẹjọ́, wọ́n wá béèrè pé àfáà wo, Alájà Kaula wo làfáà Saheed fún lówó? Because ó ṣe description, ó jẹ́ ká mọ̀ pé ìlú kọ́ lòun ń sọ, Kaula ìlú kọ́ lòun ń sọ, Kaula Alájà Kaula ń bàdàn lòun ń sọ. Torí bí ọ̀rọ̀ yẹn ti ń bọ̀ ní, ó ní Alájà bẹ́ẹ̀ náà ló ṣe parọ́ pé Alájà Àfáà Saheed ò fóun ní owó kankan. Ìyẹn kan wọ́n gbọ́dọ̀ Ṣakiru torí yẹn gọ̀. Ìyẹn wọ́n ní ìlú kọ́ ló ń bá wí, Alájà Kaula kọ́ ló ń bá wí. Máa gbọ́ nǹkan tí yẹn sọ, máa gbọ́.
Parọ́ mọ́ àrísálà mọ́, àrísálà kan ló sọ kankan fún mi, àrísálà ò sọ anything.
Máa gbọ́ rẹ̀.
Fọmọlọmọlẹ àdé díẹ̀ kí n tó máa wá lọ, mo wá fẹ́ gba ọmọ àrísálà yẹn lámọ̀ràn, àrísálà.
Ó ní ọmọ àrísálà tí Alájà Kaula gbé yìí fún defamation. In fact, nínú defamation kan, nínú defamation gan, criminal defamation ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí. Nǹkan tí wọ́n ń pè ní criminal defamation nìyẹn. Torí nínú fídíò tá a play yìí, ó kọ́kọ́ describe irú Kaula wo ló ń sọ.
Ó jẹ́ ká mọ̀ pé Káúlà tí àáfàá Saheed ní àwọn send owó sí òun ni Káúlà tí ọmọ yìí ń sọ. Káúlà tó ń sọ nìyẹn. Máa gbọ́ o, máa tún gbé síbẹ̀ kí wọn náà gbọ́ dáadáa o, kó tó wá dá wákà. Ó yá, gbọ́ gbọ́ lẹ́ǹkan sí.
Àfa Saheed níjọ́ lọ́hùn ẹ̀ sọ yín pé ẹ tẹ gbà ọkọ̀ lọ́wọ́ ẹ̀. Ìgbà kan àwọ̀ kan.
Ó ní àáfàá Saheed ń jọ́ náà. Ó ní ẹ̀ ń sọ yín pé ẹ gbowó náà lọ́wọ́, ẹ gbowó kankan lọ́wọ́ ẹ̀. Ẹ jọ, ta ló ń sọ pé òun ò gbowó lọ́wọ́ àáfàá Saheed? Ó ń describe Káúlà tó ń sọ. Ìwọ tó o bá ní Káúlà ìlú ló ń sọ, ó rí pé ó gọ̀. Gbogbo èèyàn ló ti mọ Káúlà tó ń sọ ń bì. Ó kọ́kọ́ fi description pé àáfàá Saheed ń jọ́ kínní àná, ó ní òun ò gbọ́ owó lọ́wọ́ ẹ̀. Ó yá, máa gbọ́, máa gbọ́ lọ.
Àfa yẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn níjọ́ lọ́hùn, wọ́n wá debunk irọ́ tẹ pa.
Ó ní àáfàá yẹn.
Wọ́n wá ní kí ni wọ́n wá dí ẹ wọ́n wá ní kí ni o, wọ́n wá debunk irọ́ tẹ pa. Wọ́n ní láàárọ̀ kùtùkùtù lẹ pé àwọn pé.
Ó ní ta ni Káúlà wo ló pe àáfàá Saheed? Káúlà kan ni, kò ń ṣe Káúlà ìlú. Ẹ gbọ́ mi, Káúlà ìlú kọ́ ló pe àáfàá Saheed. Káúlà èèyàn, Alájà Káúlà ló pe àáfàá Saheed. Ó ń describe ẹni tó dá wákà fún ni o. Ẹni tó dá wákà fún ló ń describe ń sin o. Ó ní àáfàá Saheed wá debunk pé láàárọ̀ kùtùkùtù ni Alájà Káúlà pe àwọn. In fact, tẹ́ ẹ bá fẹ́ kí case yìí dùn gan ẹ́, tó bá ti dé hearing stage, in fact, ó yẹ kí àáfàá Saheed náà kó jẹ́ bí witness pé ń gbọ́ lóòótọ́, ṣé ó pe Alájà Káúlà lóòótọ́? Á ní mo pè wọ́n, èmi ni mo pè wọ́n, èmi ló ń sọ pé mo pe Alájà Káúlà. Ẹ gbọ́ mi, ẹ máa gbọ́rọ̀ ẹ lọ.
Ṣàánú mi, èmi àtàwọn tó kó sí mi lọ́dọ̀ kò sóhun tá máa jẹ. Ẹni tó ní ₦2 million kó bàbá náà. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Lákọ́lákọ́ ọjọ́ ọ̀hún torí ká ò la.
Ó ní lákọ́lákọ́ ọjọ́ òun àná, Alájà Káúlà òun ló ń pè ní lákólákó ọjọ́ òun. Ó ti ṣàlàyé irú Káúlà wo lòun ń bá wí. Tó ń gbà tí ọ̀kan lọmọ máa sọ̀rọ̀, ó ní ó ti clear rẹ̀ pé Káúlà ìlú lòun ń bá wí. Báwo ni? Ṣé ọ̀dẹ̀ ni yín ni? Ṣé orí yín ò pé ni? Báwo lèyìn ṣe máa sọ̀rọ̀ tẹ́ máa ní ìlú ló ń bá wí? Kí ló ṣe ìlú Káúlà? Ṣé ìlú ńlá kọ́ ni? Kẹ́ bá ní ìlú ló ń bá wí, ṣé ìlú ló ń describe as lákólákó? Ṣé ìlú ńlá kọ́ ni? Máa gbọ́ ọ̀rọ̀ ọ̀dẹ̀ yìí. Ṣàmọ̀ pé lè dúró, ṣàmọ̀ pé lè gọ̀, ọ̀kan lọmọ gọ̀ náà ẹ́. Kódà àwọn obìnrin tí wọ́n fẹ́ rí, wọ́n sọ pé ó gọ̀, ṣùgbọ́n Ṣakiru gọ̀. Àwọn tí wọ́n bá lò rí, àwọn náà mọ̀ pé ó gọ̀. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà lórí Facebook náà, ẹ mọ̀ pé ó gọ̀. Ẹ gbọ́ nǹkan tí yẹn sọ, ẹ gbọ́.
Ìsálà kan ló sọ kankan fún mi, Ìsálà ò sọ anything fún mi o. Ẹ̀fọ́ ọmọlọmọlẹ̀ alẹ́. Last one kí tó máa wá lọ, mo wá fẹ́ gba ọmọ Ìsálà yẹn lámọ̀ràn.
Ó ní ọmọ tí ó tó ṣe criminal defamation yìí, ó lóun fẹ́ gbà ní àmọ̀ràn. Máa gbọ́ àmọ̀ràn tó gbà ó. Ẹni tó ṣẹ̀, ẹni tẹ́ ẹ ní òṣẹ̀, ẹni tẹ́ ẹ ní ìlú ló ń bá wí, ẹ tún gbà á lámọ̀ràn. Ó yẹ ẹjẹ́ agbójọ gbọ́ àmọ̀ràn tẹ́ ń gbà ó yẹ.
Mo fẹ́ gbẹ̀ nímọ̀ràn. Ṣé o ti rí, mo ti rí pọ́lọ́hún ti là ẹ́, Àrísálà, mo fẹ́ gbà ẹ́ nímọ̀ràn. Mo rí pọ́lọ́hún ti là ẹ́.
Máa gbọ́.
Ti là ẹ́. Ọlọ́run ti bá ẹ ṣe, o ti padà sílé. Gbogbo
Òun ní pé Alájà Kaula, wọ́n ní Alájà Kaula gbé and wọ́n gbé lọ sí court. Ó dàbí mo ní àwọn picture kan bí tó ń ròyìn bí wọ́n ṣe gbé. Nígbà tó wà nínú ṣé dock ni wọ́n ń pè é, wọ́n gbé lọ sí court. Mo rò pé court ni wọ́n ti fún ní bail, court ni wọ́n ti fún ní bail. Ìdí tí wọ́n fi gbé ní gbé kò sẹ́ni defamation ni. Àwọn kan ń tán pé kò ń ṣe defamation, má worry, á dúró fún ẹ. Kò sí bí wọ́n ṣe lè dúró fún ẹ, kò sí bẹ́ẹ̀ ṣe lè dúró fún kó wá kẹ́ wá sọ defamation di kò ń ṣe defamation. Gbogbo ọ̀rọ̀ tó sọ, description tó sọ nípa Alájà Kaula ni. So òun ní òun gbà ní àmọ̀ràn, máa gbá àmọ̀ràn tó gbà ó.
Àrísálà mọ̀, Àrísálà kan ló sọ kankan fún mi, Àrísálà ò sọ anything fún mi o. Ẹ̀fọ́ ọmọlọmọlẹ̀. And then yes, last one kí tó máa wá lọ, mo wá fẹ́ gba ọmọ Àrísálà yẹn lámọ̀ràn.
Ó lóun fẹ́ gbà lámọ̀ràn.
Gbà ẹ́ nímọ̀ràn. Ṣé o ti rí, mo ti rí pọ́lọ́hún ti là ẹ́, Àrísálà, mo fẹ́ gbà ẹ́ nímọ̀ràn. Mo rí pọ́lọ́hún ti là ẹ́, mo rí pọ́lọ́hún ti là ẹ́. Ọlọ́run ti bá ẹ ṣe, o ti padà sílé.
Gbogbo ló mọ̀ pé wà ní prison, wà ní prison. Mo bẹ́ẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ò ṣọ̀rọ̀ ẹ ní prison. Mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Òun ní pé wọ́n gbé dé prison, according to information tí mo gbọ́, and the only thing ní pé, of course, bailable offence ni. Wọ́n gbé dé court, according to information. Bàbá ẹ̀ wà ń bẹ̀, ìyá ẹ̀ wà ń bẹ̀, so wọ́n fún ní bail. Àwọn kan dúró fún, àwọn kan dúró fún. Ìyẹn ò mean pé àwọn tí wọ́n dúró fún yẹn, má worry, ẹjọ́ yẹn ti parí. No, máa gbọ́ o, gbọ́ nǹkan tó kàn lọ́wọ́.
Láì kí mi parọ́ fún ẹ o, Àrísálà.
Ó ní ó ń gbà lámọ̀ràn ni o. Ó ní má jẹ́ kí má, èmi ò ní parọ́ fún ẹ o, má gbọ́ o.
Èmi ò ní pa irọ́ fún ẹ o.
Bàbá.
Lóòótọ́ lódodo. Ohun tá a gbọ́, orin tán ní o kọ, ò dárúkọ èèyàn o.
Ó ní nítorí wọn ò mọ bí ẹjọ́ ṣe ń operate. Ó ní orin nǹkan tí wọ́n ní o kọ, wọ́n ní o ò dárúkọ èèyàn o, ṣùgbọ́n ó ṣe ó make a description ẹni tó ń bá wí. Bí ẹjọ́ ṣe máa operate ni mò ń sọ fún ẹ o. Ẹni kò dárúkọ èèyàn, ó dárúkọ Kaula, àbí? And báwo ni tábà ní ìlú ló ń bá wí, báwo ni ọ̀rọ̀ tó ń sọ, báwo ló ṣe jọmọ́ tìlú? Tábà ní èèyàn ló ń bá wí, àpèjúwe tó ń ṣe ó jọmọ́ ti Kaula, ó jọmọ́ ti Alájà Kaula. À ń tó bá dẹ̀ gbọ́ Kaula lẹ́nìí, ó mọ Kaula tí à ń sọ, kò ń ṣèlú. Kódà à ń rántí Alájà Kaula ká tó rántí ìlú tó ń jẹ́ Kaula ní ṣé Senegal ló wà ní. À ń gbọ́.
Ò dárúkọ èèyàn, ìlú ló ń jẹ́ Kaula.
Ṣùgbọ́n sórí lára àwọn tí wọ́n tún tàn rẹ̀ pé ìlú ló ń jẹ́ Kaula, ẹni tó dẹ̀ kọ wákà, ó ti ṣe description Kaula wo lòun ń bá wí kó tó dá wákà. Kí nìdí tí ó fi ṣe description? Ó ń jà fún Mudiru Markaz. Òun believe pé Mudiru Markaz lòun ń jà fún. Mudiru Markaz àti Alájà Kaula, wọ́n ní wọ́n ń ka scores láàrin, wọ́n ní scores láti settle. Báwo ni ṣé Kaula ń Senegal? Ẹ dúró, báwo ló ṣe jọ mọ́ ọ̀rọ̀ tí ọmọ arákùnrin yẹn sọ? Torí èmi ò mọ̀ bí àáfà wà nù yín. Àwọn àáfà, èmi believe pé wọ́n ní wọ́n máa ń ní làákàyè ni wọ́n máa ń gbọ́ eléyìí. Ò ń ṣàfàjàndùkú lélẹ̀, ìyẹn ọ̀kan lọ́mọ yìí. Wọ́n máa ń ní làákàyè ní kí wọ́n ní fídíò tí mo play yẹn pé ìlú ló ń bá wí. Ẹ ní pé irú ẹni bẹ́ẹ̀ ó fọnú, ó tún fọ́ra. Máa gbọ́ lọ, ó yá.
Tó bá sọ fún ẹ wípé, ah, níṣó, má worry, báwọn ṣẹjọ́, báwọn ṣẹjọ́, níṣó, má worry, sọ fún wọn pé ṣọ́ máa ná owó ẹjọ́.
Ó ní ó wá ń gbà lámọ̀ràn. Ṣé mo pé òun náà ti kọ́kọ́ ní ìlú ló ń jẹ́ Kaula? Meanwhile, àmọ̀ràn tẹ́ ẹ̀ ń gbà yìí, ẹni tó ò bá ṣẹ̀yìn òun ń gbà lámọ̀ràn, ó máa dúró tán ni pé irọ́, mo ní gbà, òun kọ́ ni mò ń bá wí. Òun wá ń gbà lámọ̀ràn pé rárá o, sọrí táwọn èèyàn bá ń tiẹ̀, ó ní kó o má ti rẹ o, ó ní kó má ti rẹ. Àmọ̀ràn tí ọ̀kan lọmọ ń gbà nìyẹn o, pé tí àwọn èèyàn bá ń tiẹ̀, má ti rẹ o. Ẹ gbọ́.
Èmi ò ní parọ́ fún ẹ o. Wàá béèrè lọ́wọ́ onítàn pé ṣé ẹ máa bá mi ná owó ẹjọ́.
Torí nígbà tí yàn ẹ imagine, tí yàn ò bá bá yàn wí, èwo ni wọ́n máa bá náwó ẹjọ́ ń bẹ̀? Tó bá mọ̀ pé orí òdodo ló wà, nǹkan tó ń sọ yìí pé Kaula kọ́kọ́ mò ń bá wí. Mo rò pé advice yìí, torí ẹni tó ń give advice náà, òun náà gọ̀. Mo rò pé kò necessary mo ń torí pé eléyìí náà mọ̀ pé Alájà Kaula ló ń bá wí. Òun ló fi ń fún náà advice yẹn pé tọ́ba ní kó má gbà ẹ kó béèrè lọ́wọ́ wọn pé ṣé ẹ máa bá mi náwó ẹjọ́. Máa gbọ́ lọ, máa gbọ́.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí social media táwọn ẹni tó ń comment yẹn, ẹjọ́ ò ní rí wọn mọ́ o, ò ní rí wọn mọ́ o. So that tó bá já sí pé torí pé orin tó kọ tí wọ́n fẹ́ ṣí ẹ̀ gbọ́ wípé o dárúkọ Kaula, tó yẹ pé ìlú ló ń jẹ́ Kaula.
Ẹ ṣe rí pé ọ̀dẹ̀ ni eléyìí náà. Ẹ jẹ́ àtúnjọ gbọ́ orin yẹn, ìbẹ̀rẹ̀ orin yẹn àákọ́gbọ́. Ìwọ náà wá sọ pé Kaula wo ló ń bá wí? Ṣé ìlú yẹn máa bá lù ú sọ̀rọ̀ láì ń ṣe wèrè? Ṣé tó bá yẹ pé ìlú ló ń bá sọ̀rọ̀, description tó máa fi describe ìlú ọ̀tọ̀ ni, ó yàtọ̀ sí description èèyàn. Gbọ́, gbogbo náà gbọ́ description tó fún Alájà Kaula.
Àfa Saheed nílò lọ́hùn.
Àfáà Saheed, ẹdúró, lára description yẹn, ṣé Àfáà Saheed ń gbé Kaula ni? Báwo ni description ẹni tó fẹ́ sọ ìlú tó fẹ́ sọ ló ṣe involve Àfáà Saheed? Máa gbọ́ lọ.
Káwọn kan àfa yẹ níjọ́ lọ́hùn, wọ́n wá dìbọn kiri ọ̀tẹ̀ pa ẹ.
Wọ́n wá kí ni wọ́n wá dí ẹ wọ́n wá kí ni o, wọ́n wá debunk lọ́tẹ̀ pa. Láàárọ̀ kùtùkùtù lẹ pé àwọn pé à ṣàánú mi, èmi àtàwọn tó kó sí mi lọ́dọ̀ kò sóhun tá máa jẹ.
Ẹ dẹ̀ ní ẹ̀yin náà gbọ́, ẹ ṣáà gbọ́ ọ̀rọ̀ tó ń sọ. Ẹni tó bá ní làákàyè náà, ó mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìlú. Tí ìlú ìyá máa describe igi wà ń bẹ̀, ilé wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀ ni. Èèyàn ló ń describe, ìlú kọ́ ló ń béèrè pé lágbájá ṣàánú mi, àwọn ọmọ tó lọ ń kó sí mi lọ́dọ̀. Ẹ dẹ̀ ní ìlú ló ń bá wí. Ẹ máa rorí pẹ̀lú àwọn èèyàn. Ṣé rí ọpọlọ tó lọ ń fi sí yín lórí yẹn, ó ń fẹ́ jẹ́ kẹ́ ẹ máa lò ó ní kẹ́ ẹ máa lò ó. Tẹ́ ẹ bá lò ó, ẹranko gan ń lo orí, ẹranko gan ń rorí. Ẹ ṣe àgbọn nǹkan tó ń sọ, ẹnu ẹ̀ ló fi ń sọ yìí o. Ó dẹ̀ ń describe. Tí àwọn bá ń describe òlu, ọ̀tọ̀ ni. Tí àwọn bá ń describe èèyàn, ó ní bí èèyàn ṣe máa describe. Máa gbọ́.
Kó bàbá lọ. Ẹ kìlọ̀ fún kó bá fẹnu kọ. Ẹ kìlọ̀ fún kó bá fẹnu kọ. Lákòlákò ọjọ́ ọ̀hún torí ká ò la kó máa fẹnu kọ.
Ẹ ìwọ dúró mẹ́, ẹ já padà sọ́dọ̀ Ọ̀kanlọ́mọ Arìndìn. Ẹ já lọ sọ́dọ̀ ẹ.
Parọ́ mọ́ lọ o, èmi bẹ́ẹ̀ ní mọ̀ràn ni o, torí pé mi ò ní dá sí i, mo máa sọ mo yẹn sọ yìí o. Ọ̀hún bá máa pariwo ọ̀kan lọ́mọ. Mi ìdẹ̀rẹ́ di pé kí n bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ ẹlẹ́jọ́. Tí nǹkan mi bá ṣẹlẹ̀, tọ́lọ́run bá ká dábàá pé mo lè ràn ẹ́ lọ́wọ́, máa ràn ẹ́ lọ́wọ́. Àmọ́ lórí ẹjọ́, èmi ti tọ́jú owó mi, mi ò fowó tèmi ṣe ẹjọ́ mọ́ o. Èmi ò fi owó tèmi ṣe ẹjọ́ mọ́ o.
Ẹ ìdí ni pé òun náà máa ní òun ò lè fowó, òun náà ti ṣẹjọ́, ó ti fowó ṣẹjọ́, fẹ́ ṣẹjọ́, wọ́n ti dáwọ́ ẹjọ́, ó yá Saheed, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ní, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ní. Wọ́n kàn ó tara ẹ̀ jáde. Nísìnyí, on a good day, yeah, ìhà tí Ẹranlọ́mọ tó kọ sí Alhaja Kaola, right? Ṣẹ́rí ìhà tó kọ sí, ṣẹ́rí, on a very good day, ó yẹ kí ó wò pé má worry, máa support ẹ, Alhaja Kaola nígbà. But òun fún ní sincere advice pé òun ò ṣẹjọ́ mọ́ o, òun kàn ti rí pé àwọn ọlọ́pàá wọn kàn ń fi àwọn jẹun ni. Torí mission wọn gangan òun ní pé Saheed Shittu ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Wọ́n dẹ̀ ti sáré sọ́tún, wọ́n ti sáré sósì, wọ́n ti sáré sókè, wọ́n ti sáré sílẹ̀, wọ́n rí pé accomplished. Òun ní ṣé mọ̀ pé ní àná, nígbà tí Ọ̀kanlọ́mọ ń lo Yàyà Gàmbàrí, ẹ́ ó ready láti ṣẹjọ́ pé à ṣé lórí ọ̀rọ̀ Saheed yìí, à irọ́, à nígbà o, à nígbà o, à anything tó bá ti involve Saheed, àwọn ò nígbà. Ṣùgbọ́n ó mọ̀ òdodo, ó mọ̀ pé arákùnrin Kaula, Alájà Kaula ló ń bá wí. Máa gbọ́.
Bẹ́ẹ̀ ni mọ̀ràn ni o, torí pé mi ò ní dá sí i, mo máa sọ mo yẹn sọ yìí o, pé orin tó kọ o, ẹni báyìí o ò bá wọn wí o.
Ó ní kí ọmọkùnrin yẹn kó jáde, ó ní kó jáde pé kó sọ pé kó wá ṣe bí ìgbà tí wọ́n wá ṣe apology. Ó ní tí wọ́n bá ń sọ fún pé àìrọ́ má gbà o, òun ń sọ pé èyí tóun advice tóun máa fún ní pé kó jáde, kó wá sọ pé orin yẹn mo ò bá yín wí o, ìlú ni mò ń bá wí o. Wọ́n tó bá tiẹ̀ wá sọ pé ìlú lòun ń bá wí, báwo ni orin tó kọ, báwo ló ṣe ní nǹkan ṣe pẹ̀lú ìlú? Tó bá yẹ pé description tó máa wà nínú ọ̀rọ̀ orin tí yàn ń kọ fún ìlú ọ̀tọ̀ ni, á yàtọ̀ sí description tí yàn fi ń describe èèyàn. Èmi ò mọ advice tẹ́ tún fún pé kó tún jáde o, because tí yàn bá ń bá ìlú sọ̀rọ̀, nígbà tí yàn bá ń ṣe wèrè, yàn á máa kọrin fún ìlú lóòótọ́, ṣùgbọ́n orin yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìlú, ó ní nǹkan ṣe pẹ̀lú èèyàn, which is Kaola, Alájà Kaola. Eléyìí wá ní advice tóun máa fún ni pé kó jáde, kó wá ṣe stylish apology. Stylish apology nìyẹn, pé kó jáde kó wá ṣe apology pé ah, Alájà Kaola. Wá béèrè pé ṣé ó fẹ́ máa yan Alájà Kaola tó bá jáde ni? Torí ẹni tó believe pé òun ń jà fún Mudiru Mọ́ríkàsì ni against Alájà Kaola, ṣé irú ẹni bẹ́ẹ̀ ló máa jáde tó máa ní Alájà Kaola, mo ò bá yín wí o, èmi kàn ń kọrin tèmi ni o? Ẹ máa rorí à ń gbọ́.
O ò bá wọn wí o. Orin tó kọ tètè pé tó bá pé òkè orúkọ yẹn jọ orúkọ yín.
Ó ní tó bá yẹ pé orúkọ yẹn jorú, ẹ gbọ́ ọ̀rọ̀ dẹ̀, àbí àtúná tó bá yẹ pé description yẹn jọ tiyín, ọ̀rọ̀ dẹ̀ ní. Kí Ní tó bá yẹ pé orúkọ yẹn jọ orúkọ yín, ẹ̀yin kọ́ mò ń bá wí o, bó description kọ́. À ń gbọ́.
Bínú, ẹ dáríjì mi o.
Ó ní kó dárí, ó ní kó jáde kó wá ní ẹ dáríjì mi. Èèyàn tó ò bá ṣẹ̀ kì í tọrọ àforíjì lórí ẹ̀ṣẹ̀. Tó bá ti ní ò bá wọn wí, ó nídìí láti wá ní jáde pé ẹ dáríjì mi o. Mo ń torí pé eléyìí tó ń sọ̀rọ̀ tí ẹ mọ̀ pé àbòsí ti pa eléyìí kú. Òun ni pé ó mọ̀ pé Alájà Kaola ló ń bá wí. Ó dẹ̀ mọ̀ pé case bó ṣe ń fa lọ yìí, pé advice kan tó máa gbé, ẹ̀yin kò mọ̀ ń bá wí, ẹ dáríjì mí, pé kó wá bẹ̀bẹ̀. Bábọ̀lọ̀.
Ẹ o. Àǹfààní wà fẹ́ pé orin tí mo kọ yìí o, mi ò bá yín wí o, ṣùgbọ́n tó bá pẹ́ torí pé orúkọ yẹn jọ orúkọ yín.
Ó ní tó bá yẹ pé orúkọ yẹn jọ orúkọ yín àbórúkọ wọn ni. No, because ṣe ní nígbà míì wà, èmi kì í bá ọ̀dẹ̀ ṣe o, right? Tí bá ti rí èèyàn from the fact pé eléyìí gọ̀, mo ń bá ru wọn ṣe. Ṣe ní ọ̀rọ̀ tí ọ̀kan lọ́mọ wa ń sọ yìí sìn, ṣé ọ̀rọ̀ àgọ́ ẹni tó gọ̀ ni àbí ọ̀rọ̀ ẹni tó gbọ́n? No, ó yẹ ká béèrè pé ọ̀rọ̀, ṣé ọ̀rọ̀ ẹni tó gọ̀ ló ń sọ ni àbọ̀ ọ̀rọ̀ ẹni tó gbọ́n? Because tó bá yẹ pé tó bá wọ ọ̀rọ̀ yẹn, ó ní tó bá yẹ pé orúkọ yẹn jọ orúkọ yín, báwo description tó fi describe Alhaja Kaola from the beginning, gbogbo èèyàn mọ̀ pé Alhaja Kaola ló ń bá wí. Gbogbo èèyàn náà mọ̀ pé láàárín Àfáà Saheed àti Alhaja Kaola ní gbọ́nmi sí omi òtó ní Alhaja Àfáà Saheed ní àwọn send owó sí Alhaja Kaola nígbà kan. Kéèyàn wá jáde náà ní tó bá yẹ kó jọ orúkọ yín, ọ̀rọ̀ àgọ́ ni. The only thing tó lè ṣe, Alájà, mo mọ̀ pé ẹ̀yin ni mò ń bá wí, máa gbọ́ o, ẹ̀yin ni mò ń bá wí. Ìyẹn náà máa complicate issue ẹ o. Bọ́n kó kọ́kọ́ admit pé Alájà Kaola lòun ń bá wí. Ó admit, kò admit, fídíò ẹ ti sọ pé Alájà Kaola ló ń bá wí. Kó tó wá máa ní Alájà Kaola, ẹ̀yin kọ́ mò ń bá wí, tó orin yẹn orúkọ yẹn bá jọ ti yín. Ó mì pé kò tí ì mọ̀ pé òun ṣe nǹkan kan nìyẹn. Ẹ gbọ́, kò tí ì mọ̀ pé òun ṣe nǹkan kan, ó ṣe ń dọ́gbọ́n. Bó tó wá ní Alájà Kaola, ẹ̀yin mo bá wí lóòótọ́, ẹ foríjì mi. Ṣé mọ̀ pé yẹn ó admit pé ìyẹn náà problem wà nínú yẹn o. Bọ́n ó dájú yìí tí ọdẹ ọdẹ lọ́mọ yìí ń sọ fún lọ. Torí tó bá jáde tán ní mo rò pé orúkọ yẹn lè jọ ti yín, kò tí ì admit. Ṣé mọ̀ pé tó bá admit lóòótọ́, mo ṣẹ̀yìn, mo ṣe báyìí, mo ṣe báyìí, ẹ̀yin mò ń bá wí, ṣùgbọ́n ẹ foríjì mí nì. Ṣé mọ̀ pé ìyẹn ó admit, ó take responsibility nǹkan tí ó ṣe. Ṣùgbọ́n èyí tí ọ̀dẹ́ lọ́mọ yìí ń sọ yìí, kò fẹ́ kó take responsibility pé nǹkan tí mo ṣe rèé. Kò fẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe, nǹkan tó dání. Kò fẹ́ kó mọ̀ pé aburú ni nǹkan tó sọ jáde. Torí ọ̀rọ̀ ọbàjẹ́ ṣáì ló sọ yẹn. Tọ́ba nífa ṣáì ẹ́, ọ̀rọ̀ ọbàjẹ́ òun ló sọ yẹn. And ní ọjọ́ jímọ̀jímọ̀, gbogbo yín náà ẹ̀dẹ̀ ń kí jímọ̀, wọ́n á máa ní Ọlọ́run pa yín láṣẹ, ọ̀rọ̀ ọbàjẹ́ kẹyẹ sọ, ọ̀rọ̀ gbá ẹyẹ sọ, ọ̀rọ̀ gbogbo yẹn ẹ̀ ń tẹ̀lé. So advice tẹ́mi máa fún ni pé tó bá máa jáde, má tẹ̀lé ọ̀dẹ̀ lọ́mọ o. Ó ń complicate issue ni, nítorí àwọn tí wọ́n ń di ẹjọ́ yẹn mú, wọn ò ní fẹjọ́ yẹn lẹ̀. Tó bá máa jáde, iye tó máa pí ẹ̀ ní pé kó ní lóòótọ́ mo ṣẹ̀yìn, mo mọ̀ pé mo ṣẹ̀yìn, nǹkan tí mo lè ṣe ẹ̀yin mò ń bá wí, ṣùgbọ́n ẹ foríjì mi nì. Gbọ́dọ̀ ní ká ṣalápá tètè lọ síbi àforíjì, ẹ foríjì mi nì. Ó yàtọ̀ sí èyí tí wèrè yìí ń sọ, ọmọ ọ̀dẹ lọ́mọ yìí o. Èyí tó dẹ̀ tó èyí tó dẹ̀ lọ́mọ ń sọ yìí, ó fẹ́ complicate issue fún ni. Mo lè believe pé àwọn tí wọ́n lẹ́jọ́ ìwọ̀n ò ní ju ẹjọ́ lẹ̀. Èyí tèmi ò bá ní ká ẹ ṣe, tó bá ń jẹ́ pé tí ọ̀kan lọmọ ló fẹ́ tẹ̀lé, èmi máa advice wọn pé ẹ kú máa dáwọ́ ẹjọ́, ẹ ẹ̀ṣẹ̀ ń dáwọ́ ẹjọ́, pé ẹ wá ní àdìsọ́kàn pé ànígbà ibi tó bá fẹ́ já sí ni kó já sí. Ṣùgbọ́n tó wáyé pé tèmi ló tẹ̀lé, kókò jáde kó dẹ̀ admit pé àforíjì ni mò ń wá. Tẹ́ ẹ bá foríjì mi, kí ni ẹ kò sí nǹkan tẹ́ ẹ jọ, ẹ foríjì mi. Another thing nìyẹn, ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Ẹ dáríjì mi, ẹ má bínú o.
Torí tẹ́ bá ní ìlú ló ń bá wí, ǹjẹ́ ó yẹ kẹ́ ẹ tún tẹ́ bá ní kó jáde kọ́ ní ẹ dáríjì mi, ẹ má bínú, ìlú ni mò ń bá wí o. Ọ̀rọ̀ yẹn ń contradict ara wọn. Pé ìlú ni mò ń bá wí o, according to Ọ̀kanlọ́mọ, wọ́n ní alájà, ẹ dáríjì mi, mo fẹ́. Ta ló ń ṣerú ẹ̀? Tó bá máa wá àforíjì, á jáde tán ni pé mo ṣẹ̀ lóòótọ́. Ó máa jáde pé mo ṣẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àforíjì yín ni mò ń wá. Ṣùgbọ́n ká dúró, ìlú ló ń bá wí, alájà, ẹ foríjì mi, ọ̀dẹ̀ ló ń ṣerú ẹ̀. Mo wo fídíò kan, wọ́n ń pe ṣé Malam Yusuf Adépọ̀jù àti kí lórúkọ arákùnrin yẹn tó kọ minus minus báyìí, tó kọ tó jápẹ́lẹ́ àwọn ará Igbóọrà báyìí? Ẹ rán mi létí, ẹ̀yin tẹ́ wà ń bí. Òun náà máa ń jà fún Mudiru Markaz ń gbà yẹn. Mo rò pé case wá involve arákùnrin yẹn Yusuf. Àwọn ọ̀dẹ wọ́n ti mú mọ́kànlá bí wọ́n alájà káwọlà ṣe mọ́lẹ̀ iná mọ́kànlá, but the only thing tẹ́ni ẹ̀ ń ṣe ni kó káwọ́ sókè ni. Àsáàdà ẹ ṣe. The only thing tí àsáàdà ẹ ṣe ni pé ó káwọ́ sókè. Àwọn tó dẹ̀ káwọ́ sókè fún wọ́n wò pé bàtà ẹlẹ́ṣẹ̀ ẹ ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ òun rèé, kí làdẹ̀ tó fẹ́ ṣe, kí là tún wá? Wọ́n forí jì ní. Ṣùgbọ́n káwá máa gba ọ̀nà mọ̀kọ́rọ́ yìí pé ẹ̀yin kan, ìlú ni mò ń bá wí, ṣùgbọ́n ń ìlú mò ń bá wí, ẹ foríjì mi. Báwo ni wọ́n ṣe máa bá lùwí tó tún tọrọ àforíjì? Ìyàn kì í bá ìlú wí. Tó bá mọ̀ pé ìlú ló ń bá wí, dúró sórí ìlú, ẹ̀ dẹ̀ máa yanjú ẹ̀ nílé ẹjọ́. Mọ èèyàn ní wọ́n ní ìlú ni mò ń bá wí, kó tún máa tọrọ àforíjì, ó contradict ara wọn. Torí ẹ̀ ló fi yẹ pé eléyìí tó ń sọ̀rọ̀ yẹ ọ̀dẹ ni. Ìyẹn Ṣakiru yìí, ó ní reason tí wọ́n á fi ń pè ní ọ̀dẹ lọ́mọ. Reason wà ní nítorí pé tó bá níyàn ó gọ̀ parí, ó gọ̀ parí ni. Wọ́n náà gbọ́ ọ̀rọ̀ tó ń sọ ń sìn. Àwọn tó ní làákàyè wọ́n á máa béèrè pé ṣé bí eléyìí ní ìlú ló ń bá wí, èwo ni kó tún máa tọrọ àforíjì? À ń bọ̀.
Ṣe ẹjọ́ o, èmi bẹ́ẹ̀ ní mọ̀ràn ni o, torí pé mi ò ní dá sí i, mo ní máa sọ mo yẹn sọ yìí o. Ọ̀hún bá máa pariwo ọ̀kan lọ́mọ, ìwọ gan mọ̀ kémi àti àǹṣọ lọ́rọ̀ mi ìdẹ̀rẹ́ di pé kí n bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ ẹlẹ́jọ́. Tí nǹkan mi bá ṣẹlẹ̀, tọ́lọ́ bá kádàrà pé mo lè ràn ẹ́ lọ́wọ́, máa ràn ẹ́ lọ́wọ́. Àmọ́ lórí ẹjọ́, èmi ti tọ́jú owó mi, mi ò fowó tèmi ṣe ẹjọ́ mọ́ o. Èmi ò fowó tèmi ṣe ẹjọ́ mọ́ o.
Owó gan ò flow bíi ti tẹ́lẹ̀ mọ́, Ṣakiru. Tó bá tẹ̀ ń ṣe Uber ń sìn, ṣó mọ̀ pé àìsí gan, ìwọ gan wàá máa ṣọ́ àìsí kó tó jáde ni. À ń bọ̀.
Mi wàá lè sọ o lè ráwọn ẹlòmíì kan náà fẹ́ ràn ẹ́ lọ́wọ́ lórí ẹjọ́. Èmi ẹ má pinnu mi tẹ̀dá sí tẹ́lẹ̀ náà, so that tó bá yẹ pé àwọn kan náà wà tí wọ́n ń fẹ́ bẹ́ẹ̀ jà, bóyá o ti dárúkọ wọn rí, tètè ṣe fídíò kó bẹ̀ wọ́n, kó sọ pé o kọ́ má bínú o. Èmi bẹ́ẹ̀ gbẹ́ nímọ̀ràn ni o. Ìbẹ̀rẹ̀ ẹjọ́ níyàn mọ̀, kò sẹ́ tó mọ̀ parí ẹjọ́ o. Èmi gbẹ́ nímọ̀ràn ni o.
Sórí ìmọ̀ràn ló gbà ẹ́ lóòótọ́ bọ̀. Nínú ọ̀rọ̀ wèrè, a máa rí èyí tó wúlò ńbẹ̀. Nínú ọ̀rọ̀ ẹni tó gọ̀, a máa rí ọgbọ́n díẹ̀ ńbẹ̀. Nǹkan tẹ́lẹ̀ ń sọ ni pé ọ̀nà tó kọ̀ gbà wọlé, ọ̀nà yẹn ni ò dá pé ìlú ló ń bá wí, orí ìlú lẹ́wà, ṣùgbọ́n kó wá ṣe àforíjì. Bọ́n yìí táwa ń sọ ni pé wàá kọ́kọ́ admit gbogbo nǹkan tó ṣe. Tí wọ́n bá máa bẹ̀bẹ̀ fún àforíjì lọ́dọ̀ Ọlọ́run, wàá kọ́kọ́ yẹ kọ́lọ́run mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, wàá foríjì mi. Tó o bá foríjì mi, ta ló tún lè foríjì mi? Advice tèmi ní fún boy yẹn nìyẹn o. Mo understand pé nǹkan tó fẹ́ jẹ ló ń wá kiri, ó pàdé nǹkan tó fẹ́ jẹ ni, right? Irú ó dàbí irú ọ̀rọ̀ Yàyà Gàmbàrí náà ń gbà yẹn náà. Nǹkan tí yẹn náà fẹ́ jẹ ló ń wá kiri. At the point nígbà tó pàdé nǹkan tó fẹ́ jẹ, kí ló ṣe? Ó sún sẹ́yìn, ó fèsì warrant ẹ̀. So ẹ yá tún gbọ́ díẹ̀ sínú ọ̀rọ̀.
Torí pé mo tún sọ fún yẹn, ṣó ti rí, à ń gbèjà Mùdírù, à ń gbèjà Mùdírù, à ń gbèjà Mùdírù torí Ọlọ́run ni o. Kò sẹ́ni tó máa rí láti Mọ́ríkàsì máa fẹ́ ràn ẹ́ lọ́wọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́ọ̀yà tó kéwú lé ní Mọ́ríkàsì o ò ní rí kan tó máa nípò fẹ́ ṣe pro bono fún ẹ o, àbí?
Pro bono ni wọ́n ń pè. Ọwọ́lọ́wọ́ ìwọ ló yẹ kó o fẹ́ Lizzy Anjorin. Pro bono ni wọ́n ń pè, pro bono.
Kò sẹ́ni máa ní fẹ́ ṣe free case fún ẹ o. Wọn ò ní ṣe free case fún ẹ o. O ò dẹ̀ ní ríyàn kan tó máa dé pé kè mo fẹ́ ní 1 million, mo fẹ́ 2 million, wọn fi ṣẹjọ́ lọ o. Kò sí o. Mùdírù ò dẹ̀ mọ́ ń pa ẹjọ́ o.
Mùdírù ò máa ń pa ẹjọ́ o nídìí eléyìí. Ọlọ́run ti yọ ẹ́, wọ́n ti fún ẹ bail, ṣùgbọ́n pé wọ́n ti àjọ ọ̀nà máta. Wá gbogbo ọ̀nà wá kó máa lọ bẹ̀bẹ̀ náà ni lọ bẹ̀bẹ̀ o.
Òun ni pé àwọn náà mọ̀ pé arákùnrin yẹn ṣẹ̀. Kò sí ẹni tí ó ní làákàyè, tí ó ní ọpọlọ, tó ní mọ̀ pé criminal defamation lélẹ́yìí. Ìdí tóun fi ń sọ, ṣé mọ̀ pé ọpọlọ tòun bó ṣe rí ni ọpọlọ Ṣakiru. Ṣakiru òun ro kò ní rò ju ọpọlọ ẹ̀ lọ. Òun ló fi bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tó bẹ̀rẹ̀ yẹn pé ìlú ló ń bá wí, ìlú Kaula ló ń bá wí. Ọ̀rọ̀ tí arákùnrin yìí dẹ̀ sọ, tá a bá gbé sórí òṣùwọ̀n, a rí pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìlú. Ọ̀rọ̀ tí ó ń sọ, description tó ń sọ, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìlú Senegal, torí tó bá yẹ pé ìlú ní Senegal ló ń bá ṣe, Senegal ní Kaula wà, á sọ pé ìlú kan wà ní Senegal, ẹ Kaula ló ń jẹ́. Ibi tó má ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn. Wọ́n ibi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ń ṣàlàyé Alájà Kaula ní Ìbàdàn, ìyá Ìbàdàn ló ń sọ. À gbogbo èèyàn, kò sí gbogbo èèyàn tó máa gbọ́. Kódà àwọn èèyàn tó tún wá gbọ́ ẹ, àwọn tún wá lọ lẹ, kí ni wọ́n tún lẹ̀ mọ́? Wọ́n tún lẹ píkṣọ Alájà Kaula ń bì kan mọ́. Èèyàn kan ní kí n má compare pẹ̀lú nuisance with Yèyé Mẹ̀ṣọ́. Yèyé Mẹ̀ṣọ́, wọ́n jọ máa ń sòyìnbó bákan náà ni. Ohun tó bá jó òun la fi ń wé òun. Ẹ má bínú ẹ, Prince Yèyé Mẹ̀ṣọ́ yín náà, bóun náà ṣe máa ń sọ àwọn òyìnbó òṣì nìyẹn. So ìdí tí mo fi ní ó yẹ kí wọ́n fẹ́ra wọn ni. So bí ọ̀rọ̀ arákùnrin yìí ṣe rí nìyẹn. Àbá ní ká máa play ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ já play díẹ̀ sí, kò sásìkò ni.
Òun lèmi sọ́n gbangba yìí, èmi ò ní pé ẹlẹ́yìn bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi ní interest, àmọ́ ìdá bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ yóò bá yí ọ̀rọ̀ mi sí nǹkan mi lálálálá. N tèmi mọ̀ ni pé case tèmi àti yín jọ ń ṣe tèmi, ẹ̀ lè rọ́ náà lọ. Tẹ bá lè fi bẹ́ẹ̀ mi ṣe jọ, ẹ bẹ́ẹ̀ mi ṣe jọ, ẹ má torí ọ̀kan lọ́mọ fìyà jẹ ẹlòmíì.
No, ọ̀kan lọmọ, ọ̀kan lọmọ, orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò pé. Ìdí tí mo fi máa ń lo language yẹn fún wa àti Yèyé Mẹ̀ṣọ́ nìyẹn. Jẹ́ ń pè ní Yèyé Mẹ̀ṣọ́. Ẹ máa sọ̀rọ̀ bíi wèrè. Báwo ni ọ̀rọ̀ case ọmọ yìí, báwo ló ṣe kàn wọ́? Báwo ló ṣe ń fi involve case wọ́n pé tó bá yẹ case mi tẹ́ ń bá mi fa ni, ẹ lè rán lọ case tiwọ́ ọ̀tọ̀ ni. Case tọmọ yìí ṣe, criminal defamation ni. Bí ọmọ yẹn ò mọ gravity nǹkan tó ṣe. Ẹ àwọn defamation kan wà tó wà civil, but this particular one, ó lè lọ sẹ́wọ̀n nítorí ẹ̀. Because irú Alájà Kaula ń sìn, tó bá yẹ pé mo wà ní position Alájà Kaula, màá wá lọ gba àwọn medical reports pé láti ìgbà tọmọ yìí ti ṣe nǹkan báyìí, ó ti jẹ́ ń wà depressed. Ẹ gbọ́ mi pé mo wà depressed àti rìn gan, ó ń yọ mí lẹ́nu, kí ó lè kí gravity ẹ̀ lè pọ̀. Tọmọ ọkùnrin tó bá lọ sẹ́wọ̀n nítorí nǹkan tó ṣe, kò burú, àfi bóyá tó bá jáde, tó bá wá confess, ó admit, ó take full responsibility nǹkan tó ṣe. Ẹ Bobosky, orí mọ́mísí ẹ ò pé, orí ẹ ò pé. Ṣé mo pè ẹ́ ń bì? Ẹ orí ẹ kò pé. Bóyá tó bá take full responsibility nǹkan tó ṣe, ìwà tó ṣe yìí, ìwà àbàjẹ́ tó ṣe yìí, torí ẹ gbogbo yẹn máa pera yín ní àáfàá. Gbogbo yín ẹ máa pera yín ní àáfàá. Gbogbo òwò àbàjẹ́ tọ́lọ̀ ní ká ẹ má ṣe lẹ̀ ń ṣe. Tọ́lá àtijọ́ Jímọ̀, wọ́n ní Ọlọ́run pa wá ní nǹkan, ó pa wá láṣẹ nǹkan mẹ́ta. Prince Yèyé Mẹ̀ṣọ́ kò defend rẹ̀, blogger ni ẹni ó ń defend rẹ̀. Báwo ni ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ ṣe kàn? Báwo ni ọ̀rọ̀ ọmọ tó kú yìí ṣe kàn? Ṣé lára defend ẹ̀ ni? Ẹ ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí, báwo ló ṣe kàn? Ẹ̀yin ò mọ̀ pé wèrè ní Lizzy ni. Ẹ jẹ́ àkúrò ọ̀rọ̀ Lizzy kan la wá ń sọ. Ẹ̀yin àfáà yìí, ẹ wọ́n ní Ọlọ́run pa wá ní àṣẹ nǹkan mẹ́ta. Bọ́ọ̀lù ń ṣe sọ́nà nìyẹn. Mọ nǹkan mẹ́ta tọ́lọ́run pa wá láṣẹ yẹn, ẹ̀yin ò ń tẹ̀lé. Báyìí àrísálà yìí ń sìn, òun náà ní àfáà lòun.
Jímọ̀jímọ̀ ní Ọlọ́run pa á láṣẹ nǹkan mẹ́ta, ó ní ká jìnnà sí nǹkan mẹ́ta. Kí ló dé tẹ̀ ń tẹ̀lé àwọn nǹkan mẹ́ta mẹ́ta yìí? Ẹ jẹ́ àgbọ̀ sí.
Ẹ bá ń pẹ́ torí ọ̀kan lọ́mọ lẹ́fẹ́ máa fi àjẹlé fi àjẹlé fi àjẹ gbogbo ayé tán.
Ṣẹ́rí bá ọ̀rọ̀ àgọ́ lélẹ́yìn sọ. Báwo ló ṣe jẹ́ pé nítorí ọ̀kan lọ́mọ ni wọ́n ṣe fẹ́ fìyà jẹ léyìí, lọ́ ṣe fẹ́ fìyà jẹ léyìí? Báwo ni kí ni ìbáṣepọ̀ nǹkan tọ̀kan lọ́mọ ṣe àti nǹkan tí bọ́ọ̀yì ṣe? Ṣé mọ̀ pé ọ̀kan lọ́mọ náà, criminal defamation wà lọ́rùn òun náà? Òun ló ń sọ fáwọn èèyàn pé kí wọ́n bẹ̀bẹ̀, òun ò dẹ̀ ready láti bẹ̀bẹ̀. Òun ló fi yẹ pé ṣẹ́rí ọ̀rọ̀ ọ̀kan lọ́mọ fún rẹ̀, òun gọ̀ parí. Gbogbo iṣẹ́ nínú sọ̀rọ̀ sí ẹ̀ mọ̀ kó gọ̀. Ṣẹ́rí yèyé mẹ̀ṣọ́ yẹn ó stand for truth. Ó ní èmi jí monetization, ṣé mo jí monetization ẹ̀? Èní ò ń sọ̀rọ̀ yèyé mẹ̀ṣọ́ yín, ọ̀rọ̀ míì là ń sọ lẹ́nìí, ọ̀rọ̀ ẹni tí wọ́n gọ̀ bákan náà òun là ń sọ tó yẹ kí wọ́n fẹ́ra wọn. So eléyìí gọ̀ gan. Ẹni pé at the end of the day, tó bá sọ̀rọ̀ lọ, ó máa ń á wá gbé sórí ara ẹ̀. Àná ọ̀rọ̀ bọ́ yìí kẹ̀dẹ̀ ni kò ní nǹkan tó yóò fi kàn án, kò kàn án. Òun kàn ó kàn shift attention. Ṣé mo pé òun like attention gan? Òun shift ẹ̀ sórí ara ẹ̀ ni. Òun ló fi yẹ pé ọ̀rọ̀ ẹ̀ kò bára mu. Ìlú ló ń bá wí bẹ̀bẹ̀ tó ní kó foríjì ẹ. Tó bá yẹ pé nítorí ọ̀kan lọ́mọ lẹ́fí wá lẹ́fẹ́ fi máa jẹ ìyàjẹ wọn èèyàn, ẹ fi ìyàjẹ èèyàn tó pọ̀. Báwo ṣebí oníkálukú ní orúkọ ẹ̀, oníkálukú dẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ni. Arákùnrin ó ṣẹ̀, ìwọ tó o bá ní ó ṣí kò ṣẹ̀ pé kò ṣẹ̀ Alájà Kaola ó ṣẹ̀. Ìwọ gbọ́, ìwọ náà gbọ́ nǹkan tó kọ gbọ́. Ò ń bọ̀ yá àtúpẹ́lẹ̀.
Olóṣù ọjọ́ ọ̀hún torí Kaola.
Ó ní Ó ní olóṣù, ó tún pẹ́, ó tún ní dúró, ó ní ó tún pẹ́ Alájà Kaola ní olóṣó, olóṣó ọyá bá.
Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Ẹ̀yẹ bí ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin olóṣó, ẹ̀yin pẹ̀sì pikin, ẹ̀yin olóṣó àdúgbò, ẹ̀yin lákólákó, ẹ kìlọ̀ fún ọ̀gá yín kó máa fẹnu kọ. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Aṣẹ́wó ọjọ́ ọ̀hún torí Kaola o. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Aṣẹ́wó ọjọ́ ọ̀hún torí Kaola. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Aṣẹ́wó ọjọ́ ọ̀hún torí Kaola. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Àní ẹ̀yẹ bí ẹ̀, ẹ̀yin fámìlì rẹ̀, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin ẹbí nílé ìyá, ẹ̀yin ẹbí nílé bàbá, ẹ̀yin tí a ti pé ẹjọ́ mọ kéwú, ẹ̀yin ọmọ kéwú, ẹ̀yin ọmọ léèwé, ẹ̀yin tí a ti pé ẹjọ́ ń ṣe papọ̀, ẹ̀yin olóṣó, ẹ̀yin pẹ̀sì pìkínì, ẹ̀yin tẹ́ ńlá, ẹ̀yin lákólákó, àní ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Lákólákó ọjọ́ ọ̀hún tó yẹ ká o lá o, ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Bọ́rọ̀ bá pọ̀ lápọ̀jù, mọ́gàjì lè di mọ́gàrà, wàláhì, mọ́gàjì lè di mọ́gàrà. Asọ́jú ọ̀rọ̀, asọ́jà fún ọ̀rọ̀ ló mú ìyá ọba ń jọ́sí tó fi pera ẹ̀ níyà ọ̀bọ. Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Àyàyà, ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Lákòlákò ọjọ́ ọ̀hún tó rí.
Ẹ dúró, ṣé tí wọ́n bá tiẹ̀ ní ẹ̀ ń kọ́ wákà ńlẹ̀ kí o, ṣé irú àwọn nǹkan tó ní ká ẹ máa fi wákà dárè? Kájẹ sọ pé wọ́n ń kọ́ yín wákà ńlẹ̀ kí o, ṣé nǹkan tó yẹ ká ẹ máa fi wákà dárè? À ń gbọ́, à ń gbọ́.
Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Lákòlákò ọjọ́ ọ̀hún tó rí Kaola. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Ẹ̀yin tẹ́ jẹ́ olóṣó, ẹ̀yin tí mo, ẹ̀yin mukomoko, ẹ̀yin tí ẹ jẹ́ alábàáṣe ìyá yìí, ẹ pè sákìyèsí.
Ó ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alábàáṣe ìyá yìí, kó o lè mọ̀ pé ìlú kọ́ ló ń bá wí o. Ẹ̀yin tẹ́ ẹ ń bá purọ́, tóun náà fẹ́ gbé irọ́ yẹn délé ẹjọ́, a ní ṣé ọ̀rọ̀ yìí ṣó bára mu ṣá? Ẹni ẹ̀yin ṣé mọ̀ pé táyà bá sọ pé àbíyá bàbá kan mò ń bá wí, ó describe Alájà Kaola tán pé ẹ̀yin alájọṣe ìyá yìí, kò ní ẹ̀yin alájọṣe bàbá yìí, Kò ní ẹ̀yin alájọṣe ìlú yìí, ó ní ẹ̀yin alájọṣe ìyá yìí. Má gbọ́, má gbọ́ lọ.
Ẹ̀wọ̀n sí wọn. Ìdí mi bàjẹ́ wípé ah, ó mà ṣe o, ó mà ṣe o. Aṣọ tí ìyá yìí wọ̀ nínú lọ́hùn, bóyá ó ṣe ọ̀run aṣọ yẹn ni, bóyá ìyá yẹn ṣe ọ̀run aṣọ yẹn ni. Ah, ó mà ṣe o. Àṣẹ nígbà míì kò yẹ kí èèyàn káànú èèyàn gbà mí. Ẹ kìlọ̀ fún kọ́ máa fẹnu kọ ìyá láńdú, ẹ kìlọ̀ fún kò máa fẹnu kọ aṣẹ́wó ọjọ́ ọ̀hún torí ká ó là. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ ṣẹ́wó ọjọ́ ọ̀hún torí ká ó là ó. Ẹ kìlọ̀ fún kó máa fẹnu kọ. Ìkọjá ìyà àkọ́kọ́ nìyẹn pé ẹ tẹ̀ ń kọ́ fìlà yín wí mùdírù ẹgbẹ́ ẹsẹ̀ mùdírù jí mú jìnnà sọ́rọ̀ ah ọ̀nà jìnnà síra.
Ṣo ti gbọ́ nǹkan tó sọ? Mo ní Alájà Kaola àti Mudiru náà ní issue. Ó ní ìkọjá ààyè lẹ́yìn inú wákà ẹ̀ náà ni o. Òun ní pé Alájà Kaola fẹ́ máa fi rẹ ìwé Mudiru. Ẹ̀yin dẹ́ẹ̀dẹ̀, kí ló dé? Ṣé mo pé irọ́ gan, ẹni tí ò gbọ́n àbí ẹni tí ò smart kì í parọ́. Sórí ẹni tó tún smart náà ló tún parọ́. Torí irú ọ̀kan lọmọ yẹn ń sìn, wàá rí i pé tó bá parọ́, òun èèyàn á wò pé, "Ah, báwo ni wọ́n ṣe ń pa?" Nítorí kò gbọ́n. Má gbọ́, má gbọ́, má gbọ́.
Number two, òun ni wípé ńgbà tó pè mí wá sí Èkó, 250 fi pàdé mi, ńgbà tẹ̀lé pé wá 2 million, 2 million fi pàdé ẹ̀, 2 million fi pàdé ẹ̀.
Ká ní ẹni tó ń júwèé ẹ̀ ń bì, torí tí wọ́n bá dé stage kan ìyẹn tí case yín bá máa proceed o, wọ́n á wá lọ mú ibi tí alájà ti ń sọ̀rọ̀ pé nígbà tí ó wà tó invite mi sẹ́kọ̀ọ́, kí wọ́n lè ascertain pé ṣáà pé Alájà Kaola ló ń bá wí. Máa gbọ́ ọ̀rọ̀ ọmọ yìí o, máa gbọ́ lọ, máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀ lọ.
Àwọn olówó ẹ ìdílé mi ni ẹ ẹ̀dá mọ́tò mi ẹ, alhamdulilah, ẹ ọmọ kéwù wọlé ẹ ọmọ kéwù ṣá, ṣé ọmọ kéwù yẹn tó wà ní fáàrí níwájú mudir, ó dà gẹ́gẹ́ bí kí èèyàn máa sọ pé òun pọ́n gidi níwájú ilé ọ̀bọ ni níbi tó ọmọ kéwù yapadé yìí.
Anyway, èmi kàn fẹ́ wá establish pé ọ̀rọ̀ tí ọmọ arákùnrin sọ èyí tèmi ń rò pé ó lè yọ ń bẹ̀ tí mo rò ní o, òun ní pé kò bá jáde kó admit and kí ó wá bó ṣe máa súnmọ́ Alájà Kaola, ìyẹn tó bá ṣe parí. Ṣùgbọ́n kí wọ́n wá ní ìlú ló ń bá wí yẹn, wọ́n help situation ẹ̀. Ẹ gbọ́ nǹkan tí wọ́n ń pè ní ó máa explain tire, no evidence ni, torí a ṣe wàhálà gan láti convince ilé ẹjọ́ pé ìlú ni mò ń bá wí lóòótọ́. Ilé ẹjọ́ náà wá wà convince pé ìlú ló ń bá wí, ìwọ kọ́ ló ń bá wí. Òun ni kí n tó máa lọ, ẹ̀yin tí ẹ máa ń kọ ẹ tẹ̀ ń lọ lé kéwu, ẹ̀yin àáfà, ẹ máa kọ́ wọn ọmọ yín lẹ́kọ̀ọ́. Wọn ọmọ yìí ò lẹ́kọ̀ọ́, wọ́n ń kéwú lóòótọ́ ṣùgbọ́n wọn ò lẹ́kọ̀ọ́. Ẹ wo eléyìí sìn, ẹ wo nǹkan tó ń fi wákà dá. At least ilé kéwú náà ni wọ́n ti kọ́ wọn bó ṣe ń dá wákà. Kí àwọn máa fi wákà dá èèyàn ńlá kó èèyàn ò lákó. Ẹ̀yin àfa, ojú òde tì yín. Ìwọ tó o bá kọ́ ọmọ ilé kéwú yẹ kójú tiẹ̀ nì. Òun fi wákà dá wákà, wọn lákó, wọn la igbá, wọn láwo. Anyway, èmi á dúró ń bì á tún pàdé. Orun rẹ̀ lásùn, ó dàrọ̀.
Má gbàgbé láti patronize Lady K African Store. Kí là ń tà ní Lady K African Store? Aṣọ lóríṣiríṣi. Ẹ̀yin mọ́mì mi, tí bá sọ wípé aṣọ wà, ẹ trust me, I have it. Àwọn aṣọ tọkùnrin tóbìnrin lóríṣiríṣi. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tí ẹ bá ti lè rajà lọ́wọ́ mi tó jẹ́ pé US dollar lẹ fi sanwó fún mi, ẹ ní sanwó shipping. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ṣe mọ̀ pé owó ti Canada ó kéré? Tí ẹ bá ti fi Canadian dollar sanwó fún mi, ẹ̀yin lẹ máa ship ọjà yín fúnra yín o. Fúnra yín lẹ máa sanwó shipping o. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ wá ní Lady K, Canada ló wà ní, Canadian dollar ni máa fi sanwó fún ẹ. Tẹ́ bá ti lè fún mi ní ìṣirò Canadian dollar, ẹ̀yin lẹ máa sanwó shipping o. Ẹ̀yin lẹ máa sanwó shipping o. Mi ò kí ń ṣe báyìí báyìí pẹ̀lú business mi. Àwọn tó bá mi rajà, wọ́n mọ̀ mí, tí wọ́n sì lè fọwọ́ mi sọ̀yà wípé ẹ̀ ẹ̀.
Nítorí paramọ́lẹ̀ Lady K kọ̀rọ̀ wọ̀ sí paramọ́lẹ̀ mi ṣe kí ni mo pè ó kọ ọ̀rọ̀ ìwọ̀sí. So fún ìdí èyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá patronize mi, wá bá mi ra ohun tí mò ń tà. Bákan náà, mo ní àwọn fìlà tó fine. Irun mi ò jẹ́ kí n lè máa dé àwọn fìlà yẹn ní àsìkò yìí sí, torí ẹrù yẹn pọ̀ kọ́ kí sẹ́sẹ̀ ràgó. Gbogbo èyí tẹ́ bá nídìí àwọn fìlà lóríṣiríṣi, bóyá mo dẹ̀ ṣì máa bundle gbogbo ọwọ́ ọrùn mi, má lè máa fi dé fìlà, máa fi display rẹ̀. Mo láwọn fìlà tó jẹ́ pé bí mo ṣe rí gan, mo lè dé, tó dẹ̀ máa ṣe rẹ́gí, tó máa ṣe rẹ́gí. Irú àwọn fìlà bẹ́ẹ̀ wá. Yìí tẹ́ bá wò pé à ẹ ṣerú ẹ nílé dé fìlà, ẹ gbàgbé. Tẹ́ bá ti bundle ọwọ́ ọrùn yìí, tẹ́ ti sanwó ẹ̀ di donut, ẹ kó sínú fìlà tó dẹ̀ máa tún wá fine, tó máa gbá ski, tó máa mú yes. Mo láwọn fìlà lóríṣiríṣi. Mo láwọn fìlà tẹ́ lè lò lásìkò tútù yìí. Tí òtútù bá tún kásẹ̀ ńlẹ̀, ẹ tún lo fìlà yìí. Tẹ́ bá wọ native, ẹ fi lò. Tẹ́ bá lo English, ẹ fi lò. Bákan náà, àwọn oúnjẹ tó ṣara lóore gidi, ó wà ní Lady K African Store. Gbogbo lòwò ní store Lady K. Gbogbo lòwò, anything ẹ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo àwọn oúnjẹ ilẹ̀ wa, ó wà ní Lady K African Store, títí dórí iṣu. Iṣu ó wà, bread agége ó wà ní Lady K African Store, àwọn chips ó wà ní Lady K African Store, àwọn ẹja gbígbẹ lóríṣiríṣi àti edé ńláńlá bọ̀gìdìbọ̀gìdì, edé yíyọ ó wà ní Lady K African Store, àwọn ẹran màálù, ẹran ògúnfe aláwọ̀ súnsun, ẹran gidi, kì í ṣàwọn ẹran gbẹ́gbẹ́ o. Tí bá sọ̀kọ̀ fún yẹn, trust me. Àwọn tó ń ra ẹran lọ́wọ́ mi ní Canada tó kọ́ máa ní àlẹ́ ní kẹjẹ́ kìí fẹ́ kọ́ra díẹ̀ kí wo bó ṣe rí. Mo fi àsìkò yìí sọ fún yín pé wọ́n tún padà wá, wọ́n tún bá mi rà sí gbangba. Ta ni mo ti ń sọ yìí? Wọ́n tún bá mi rà because ẹran tó da ni mò ń tà. Mi ò ta ẹran gbẹ́gbẹ́, ẹran tí ò gbádùn, ẹran já túkẹ́túkẹ́ àbí ẹran agric, no. Àwọn ẹran màálù tó gbó dáadáa, tinú ẹran lóríṣiríṣi, ó wà ní Lady K African Store àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹran ògúfe náà ó wà ní Lady K African Store, àti tinú ẹran ògúfe ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn turkey ó wà. Àwọn tó ń béèrè fún carton carton turkey, lágbára Ọlọ́run ẹ̀ tí láìpẹ́ láì jìnnà, àtúbẹ̀rẹ̀ sí ní ta pálípálí, because a lot of people máa ń pè, "Lady K, mo fẹ́ half carton of chicken. Lady K, mo fẹ́ this." Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, màá bẹ̀rẹ̀ sí ní half carton yẹn náà. Mo ní ìdá ti get one more freezer tó tóbi dáadáa tá a máa fi load pálípálí turkey náà sí. Space wà tá a lè gbé sí. Kúdí ló sì ṣòjòrò. Ẹ wá bá mi rajà kí n lè rí kúdí fi gan. Ẹ ṣe ojú òní tìyì. Bó tilẹ̀ jẹ́ wípé latest news tó tún gbé kiri sí ọ́ lè mi kọ́ ni mo ní store, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́mọ 10, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́kọ mẹ́ta, mo gbà bẹ́ẹ̀. Kò sí òtẹ́ bú mi tí ò tẹ́ mi lọ́rùn. Ẹ ti lèmi kọ́ mo ní store, àbí èmi kọ́ mo ní, wọ́n fi mí síbẹ̀ ni. Ọlọ́wọ́ á dẹ̀ sọ mí dọ̀gà ẹ, Ọlọ́wọ́ á sọ mí di CEO tó gbáàsì. So ẹ jọ̀ọ́, wá patronize mi, ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá dáadáa. Àbúrò àbáyàwó yẹn lẹ́nu pé àìwé la tún gbọ́ ìhun tèmi náà tún rí nìyẹn o. Ṣó orí burúkú tó tún ṣe kiri fún mi sí nìyẹn pé èmi kọ́ mo ní store, wọ́n fi mí síbẹ̀ ni. Mi ò dẹ̀ báyọ̀ jiyàn. Ẹ Bíbélì gan sọ, ó ní rẹ̀rẹ̀ sílẹ̀ kó wọ́n lọ́ọ́ gbé ẹ̀gà. Ìgbéga Ọlọ́run ni mò ń wá, kì í ṣe títí ẹ̀yin abatẹnijẹ́ gbogbo. So ẹjọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ẹ̀dì sọmọdù táyé ò ní já yín bọ́, ayé ò sì ní já àwọn ọmọ ológo yín bọ́. Ẹ wá patronize mi, wá bá mi rajà. Mo fẹ́ lẹ́dùnmáà ibẹ̀ yá. I need money, mo need kúdí, owó, owó. Bákan náà, gbogbo àwọn kan tẹ́ lè fi ṣe irun yín, irú kíní tí mo kí láti pè tí mo fi ṣe irun mi sí store mi ni mo ti mú nǹkan mi, mò ń tà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ something like this, and it's very beautiful, kò dẹ̀ heavy, ó fúyẹ́. Ẹ wo bí ọwọ́ irun yẹn ṣe pọ̀ tó. Kí ẹ wá sọ pé gbogbo eléyìí báyìí ó fúyẹ́, kálá àwọn kíní mi ni ó máa ṣe kíní, ó máa wúwo. Ó dẹ̀ ní coils, coils wà lọ́wọ́ ẹ̀ gan. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun, àwọn something like this, àbẹ́yẹ òtẹ̀ wá tún wá fẹ́ àwọn tó ní coils, ẹ fẹ́, ẹ kàn fẹ́ àwọn normal expression, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Bákan náà, àwọn wig lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn human hair, àwọn braid, àwọn twist, oríṣiríṣi wig ó wà ní Lady K African Store. Bákan náà, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra bólíkì, ẹ fẹ́ ra tura soap, ẹ fẹ́ ra ọṣẹ dúdú oṣù, ẹ fẹ́ ra fix, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Ẹ wá tún fẹ́ ra àwọn jewelries ìgbàlódé. Mo ní àwọn jewelries kan, ẹ̀yin ìyá mi, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Àwọn jewelries tẹ́ bá lò bá máa bòdì lọ́rùn yìí, ó kún Lady K African Store. Bákan náà, tẹ́ bá tún wá fẹ́ ra spiritual items, ìyẹn gangan ní bàbá. Ọdún tuntun la wà yìí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Gbogbo ohun tẹ́ tí ń fèsì láti ìgbà yìí, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ dira kọ́lọ́ba yìí fi òpin sí gbogbo ìṣòro yẹn.
Àwọn nǹkan tẹ́ lè fi rọ́ ibi dànù, tẹ́ lè fi rébi dànù, tẹ́ lè fi attract ògo tuntun wọnú ayé yín, àwọn iṣẹ́ tó wà òkè dáadáa ní ipasẹ̀ àdúrà tó dẹ̀ ń jẹ́ bí idán, confirm work, ó wà ní Lady K African Store. Ọdún tuntun la wà yìí, ìbẹ̀rẹ̀ ọdún tuntun, ẹ wẹ òṣì dànù, ẹ wẹ promise and fail, ìjákulẹ̀, àwọn ìṣòro tẹ face ní 2025 yẹn, ẹ wẹ̀ dànù ní early this year. Kẹ wá lo iṣẹ́ àánú, kẹ wá bẹ̀rẹ̀ sí ní rà àánú gbà, kí àánú kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kọ́nà wá ṣí, kọ́nà ọ̀la. Anything spiritual items tẹ bá fẹ́, ẹ pè Lady K African Store. Bákan náà, tẹ bá fẹ́ ra oyin gidi, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra oògùn diabetes àjẹbídán, oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, ó wà ní Lady K African Store. Oògùn diabetes ó wà lọ́dọ̀ mi. Gbogbo ẹ̀yin tẹ̀lé introduce àwọn èèyàn sí mi, mo dúpẹ́ o, because ẹlòmíràn pè mí pé ẹjọ́ owó fún mi ní phone number yìí ni o, mo fẹ́ ra oògùn diabetes ní ṣó wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwọn tẹ́ ẹ̀ fún ní nọ́mbà mi àti ẹ̀yin tẹ́ ẹ̀ fún àwọn èèyàn ní nọ́mbà pé ọ̀dọ̀ Lady K mo ti ra aṣọ tẹ́rí lára mi yìí, àìbọ̀lẹ́ ti ra aṣọ yìí, ọ̀dọ̀ Lady K ní phone number ni. Mo fẹ́ fàdìsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé o. Àwọn ọmọ yóò ní nìkan ṣayé o. Gbogbo ẹ̀ ní mò ń rí ní agbára Ọlọ́run. Ẹ̀yin náà dẹ̀ máa rí ìyanu Ọlọ́run nínú ayé yín. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, diabetes kì í ṣe nǹkan tó dáa. Oògùn diabetes tó wà òkè tó confirm dáadáa, ó wà ní Lady K African Store. Oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa wà difficult fún yín láti lọ sí toilet, ẹ nídà àti dára yín láàmú mọ́, ẹ̀yẹ ṣáà lò kẹwàá wo bẹ́ẹ̀ ṣe máa lọ toilet wọ́ọ́rọ́wọ́. Gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Èwo ló tún kù tá àti polówó? Gbogbo lòwò ṣá ìtẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Bó jẹ́ epo pupa, ẹ pè mí. Àwọn ẹja Thailand fish ńláńlá, bọ̀gìdì bọ̀gìdì, ẹja gbígbẹ, ó wà ní Lady K African Store. Díjà amárúgbó ta kébékébékébé. Ah, ṣé mo ní mọ́ nínú bíbá báyìí? Gbogbo ètò wà bíbá yìí mo ti tà tán, àfi tí mo bá tún lọ mú wá nínú lọ. Díjà wà, bóyá kí n lọ mú wá kẹrin. Díjà tó confirm, ṣé rí díjà yẹn? Ah, ṣé kò sí kankan mọ́ bí? Ok, ó ti rẹ̀ yọ̀ kan. Ṣé rí díjà tẹ̀ wò yìí? Ṣé rí díjà yìí? Díjà tẹ̀ wò yìí, a sì ní nínú store lọ́wọ́ o, a ní nínú store o. Kódà ó tún wà lójú ọ̀nà gan tó tún bọ̀ kọ́ lọ kó ṣọdé láyè. Ṣé rí díjà tẹ̀ wò yìí? Kò sí country tí mi ò lè send ẹ̀ wọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí country tí díjà yóò wọ̀ because ó wà òkè gan. Àwọn òyìnbó gan ṣe àyẹ̀wò lórí ẹ̀, wọ́n rí i pé yes, wọ́n rí lè ṣe náà ní Nàìjíríà. Nàìjíríà ṣe nǹkan, Nàìjíríà ṣe nǹkan. Ẹ gbọ́ mi, Nàìjíríà ṣe nǹkan. Wọ́n mọ̀ pé yes, díjà yìí confam. Ẹ mo rà, àwọn custom jẹ́ kó wọlé. Kò ṣẹlẹ̀ o, kò ṣẹlẹ̀. Any country, bàbá yìí send ẹ̀ sí, ó dẹ̀ wà papọ̀. Gbogbo níṣe ní ṣẹ́rí. Ó dá kéèyàn ní díjà ìdílé kẹ́ máa gbẹlúra. Ó ń ṣiṣẹ́ fún egungun, ó ń ṣiṣẹ́ fún fat, ó ń ṣiṣẹ́ fún kí ló ti pè é, cholesterol, ó ń ṣiṣẹ́ fún period, ó ń ṣiṣẹ́ so many things ló ń ṣiṣẹ́ fún. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lò, ẹ rí wípé confam bí mo ṣe sọ bẹ́ẹ̀ lẹ ṣe máa bá díjà tẹ̀ wò yìí. Mo fẹ́ Lédùmarè bẹ̀ yín, tẹ́yìn ò bá tiẹ̀ nìyà kankan, ẹ bá mi share fún àwọn èèyàn láti bẹ̀ lọ, àwọn tó nílò nǹkan wọ̀nyí tí nǹkan ṣe lágọ̀ọ́ ara. Ẹlòmíràn sọ pé àti rajà online ó ba òun lẹ́rù. Èmi lórúkọ, ẹ wá bá mi rajà, kò sí kankan tó máa ṣe owó yín. Nǹkan tẹ bá order, òun lẹ máa gbà. That is me. Mo lórúkọ mi ìdẹ́ni jẹ́ kó bàjẹ́ káwọn dúpẹ́ má fi mí ṣe yẹ̀yẹ́. Ọlọ́mọdé ayẹyẹ mi lẹ̀ fàyè ṣe. So anything tẹ bá fẹ́ rà, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ wàá ní nǹkan rà, ẹ bá mi share. Bí tẹ bá share sí, from there, àwọn tó nílò something like this wọ́n á rí, wọ́n á lè rà. Ojú òní tiwa o. Odùduwà Nation, ẹ bá mi kọ ìparí ẹ, ẹ bá mi kọ sí comment section, kẹ́ ẹ bá mi subscribe, kẹ́ bá mi tẹ notification bell yìí. Ní agbára Ọlọ́run, ayọ̀ ló máa jẹ́ ti gbogbo wa. Ó dàbọ̀.